A ti rí 2.5 báyìí, 2.5 million.
2 million 5 ká kẹsẹ̀ 2 million 5.
Èló ni ká?
Lónìí ká ẹ̀yàn pa mọ́ mi rè ó pa mọ́ mi rè.
Èló ni ká wá gangan lé? Èló ni ká wá? Hello?
Yóò pa mọ́ mi rè lónìí.
Èló ni ká?
ALF Yorùbá TV.
Ó lágbára lásìkò tá a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Elédùmarè yóò kúkú wa yọ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ajínigbé yìí. Àyànfẹ́ mú un padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé nǹkó tó di àkókò ọ̀hún. Ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ṣé rántí dókítà táwọn agbébọn jí gbé ní ìpínlẹ̀ Èdó lọ́jọ́sí? Ó ti gba ìtúsílẹ̀ báyìí o lẹ́yìn mílíọ̀nù lọ́nà 50 náírà táwọn oníṣẹ́ láabi ọ̀hún tán gbà lọ́wọ́ mọ̀lẹ́bí rẹ̀. Àwọn agbébọn náà ti ṣekú pa gbajúmọ̀ àlùfáà ìpínlẹ̀ Kaduna lẹ́yìn tó gbéná ìjà wojú agbébọn kan ètò ń sa igi ìdáná ní ilé rẹ̀. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Sokoto, ogunlọ́gọ̀ àwọn oníṣẹ́ láabi agbébọn yìí náà ya wọnú ìlú, wọ́n ṣekú pa ènìyàn méje, ọ̀pọ̀ farapa. Ọlọ́wọ́ dán wa yóò bá wa gbé fọ́nrán bí àwọn agbébọn ṣe dúnàádúrà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ìyá àgbà tán jí gbé ní Òró Àgọ́ tí í ṣe ìpínlẹ̀ Kwara. Lórí ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Rivers, àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin méjì tán jìrẹ̀ bẹ́ẹ̀ pé káwọn ọmọlé ìgbìmọ̀ asòfin tó kù kan jáwọ́ nínú ìgbésẹ̀ láti yọ gómìnà Fubara kúrò lórí àlééfà. Àwọn náà ti yọ òun padà o. Wọ́n ní í ṣe ni kí ìgbésẹ̀ ọ̀hún kó máa tẹ̀síwájú torí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ gómìnà Siminalayi Fubara. Adébítàwí ọ̀rọ̀ bùṣe, gbangba ti dẹkùn, bẹ́ẹ̀ ni kedere ti bẹ́ẹ̀ wò. Malami tó ti kó sínú wàhálà ńlá míì tó tójú èyí tó ń bá fínra tẹ́lẹ̀ lọ o, pẹ̀lú bí àwọn àjọ EFCC bá tún ṣe ṣe àwárí ìbọn ńláńlá ní ilé rẹ̀ tán gbẹ́sẹ̀ lé lásìkò tó ṣàbẹ̀wò sílé náà ní ìpínlẹ̀ Kebbi. Mo kí wa pé a kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti dáńtọ́ tá a yà lárọ̀tọ̀ láti àrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn pé ká mọ̀ mú wá sójú mọ́ mọ́wòrán yìí tẹ́jọ́ lólùfẹ́ wa. Ojú tẹ́ fi wò kò ní fún ètí tẹ́ sì fi gbọ́ wa, ètí náà ò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí o látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwa máa sì sọ lójú eegun rẹ̀. Ǹjẹ́ rántí dókítà táwọn agbébọn jí gbé ní ìpínlẹ̀ Èdó lọ́jọ́sí? Ó ti gba ìtúsílẹ̀ báyìí lẹ́yìn mílíọ̀nù lọ́nà 50 náírà ní táwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún tá gbà lọ́wọ́ mọ̀lẹ́bí rẹ̀. Dókítà Ibrahim Tohir tí wọ́n jí gbé pẹ̀lú àbúrò rẹ̀ tó ń jẹ́ Abu Tohir ní ọjọ́ kejì inú oṣù kínní ọdún tá a wà nínú rẹ̀ yìí ní òpópónà City Pride, Ìgbìrà Camp ní Auchi tí ń ṣe ìpínlẹ̀ Ẹdó, lásìkò tí wọ́n fẹ́ ṣí géètì láti wọ inú ilé wọn ó làwọn oníṣẹ́ láabi ọ̀hún náà jí tẹ̀gbọ́n tàbúrò náà gbé. Nígbà tí wọ́n wà ní àhámọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún, ó ní wọ́n ṣe ikú pa àbúrò rẹ̀ ètò orúkọ rẹ̀ ń jẹ́ Abu Tohiru lẹ́yìn tí wọ́n béèrè fún owó ìtúsílẹ̀ mílíọ̀nù lọ́nà 200 náírà, ṣùgbọ́n tí wọ́n kò rí san náà bá ṣekú pa àbúrò dókítà ọ̀hún níbi tí wọ́n ti padà rí òkú rẹ̀ ní ìtòsí odò Olé River ní ọjọ́ 5 oṣù kínní ọdún tá a wà yìí. Lẹ́yìn tí wọ́n ṣe ikú pa àbúrò tán náà tí wọ́n bẹ̀rẹ̀ ìdúnàdúrà míì lórí dókítà Ibrahim Tahiru, lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n kọ́kọ́ gbé owó tiẹ̀ lọ sí mílíọ̀nù lọ́nà 100 náírà kó tó di wípé wọ́n ná lọ sọ́tún lọ sí òsì, tó sì fẹnu kò sọ̀dúnrún sí mílíọ̀nù lọ́nà 50 náírà èyí tí àwọn mọ̀lẹ́bí ará ojúlùmọ̀ tí wọ́n san. Ẹni tó jẹ́ bàbá dókítà ọ̀hún ó lóun dúpẹ́ wípé mi dókítà tó jẹ́ ọmọ òun ó padà wálé, ṣùgbọ́n òun banújẹ́ lórí ti àbúrò rẹ̀ tí wọ́n ṣe ikú pa. Bẹ́ẹ̀ náà ló ṣe ní àlẹ́ wípé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn sanwó yìí o. Àwọn kọ́kọ́ san 20 mílíọ̀nù náírà, ₦20 million, kó tó di pé àwọn tó wá san 30 mílíọ̀nù náírà, ₦30 million, fáwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún. Níṣẹ́ náà wá fìdí ìròyìn náà múlẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Èdó kò bá wọn dá sí nǹkan kan lórí ọ̀rọ̀ náà o. Látẹnu ẹni tó wá jẹ́ alága fún ẹgbẹ́ àwọn dókítà ní ìpínlẹ̀ Èdó, Eustace Ọ̀ságele, ó fi ìdí ìròyìn náà múlẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀já gbọ́rọ̀ látẹnu alága wọn.
Give glory to God that our colleague who has been held hostage by kidnappers since January 2nd is finally released, is free. He is receiving some care in a hospital not Far from his place of abode, and actually it's fine. So we give thanks to God. We also, every doctor in Nigeria showed concern. Members of the Nigerian Medical Association, Edo State branch especially, the solidarity we showed for our kidnapped colleague was uncommon and
Ẹ káàbọ̀ padà, mo tún sún sọ́wọ́ iwájú o. Àwọn agbébọn yìí náà ṣekú pa gbajúmọ̀ àlùfáà ní ìpínlẹ̀ Kaduna lẹ́yìn tó gbéná ìjà wo àwọn agbébọn kan ìtàn sa igi ìdáná ní ilé rẹ̀. Gbajúmọ̀ àlùfáà àgbà yìnyín Alraman Malam Bello ní mọ́sálásí Jímọ̀ èyí tí wọ́n pè ní tó wà ní Láyùn ní Dàwútà, ìjọba ìbílẹ̀ Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna, wọn làwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún ni wọ́n ti ṣekú pa báyìí. Gẹ́gẹ́ bó ṣe júwe àlùfáà àgbà ọ̀hún Malam Bello, wọ́n sì ní àlàyé wípé onímọ̀ ń ṣe ìwàásù tí máa ń tako ìgbésẹ̀ táwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún tí wọ́n ń gbé àti bá ṣe ṣe kọlù sáwọn ènìyàn. Níṣẹ́ náà wá ní àwọn agbébọn náà wọ́n lọ rèé sa igi ìdáná ètò ń bẹ ní ilé àlùfáà ọ̀hún. Lásìkò tí àlùfáà náà sì rí wọn, òun ló ṣe bẹ́ẹ̀ táwọn láyà pé bóò ní tí ń ṣe jẹ́ sẹ́yìn lẹ́kọ́ gidọ̀ síbí ni. Ọ̀rọ̀ náà ló di yánpọnyánrin láàrin àlùfáà àgbà àtàwọn agbébọn ọ̀hún nínú tí wọ́n sì ní àwọn agbébọn náà wọ́n ṣekú pa àlùfáà àgbà ọ̀hún báyìí o. Níṣe ni àwọn olùgbé agbègbè Láyún ní ìpínlẹ̀ Kaduna wọ́n wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ wọn láti tètè wọ ojútùú sí ọ̀rọ̀ àwọn agbébọn yìí, torí pé wọ́n ti ń gbalẹ̀ gboko máwọn lọ́wọ́ táwọn sì ń gbé nínú inú fu àyàfu ní ìpínlẹ̀ Kaduna náà. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Sokoto, níbi tí ogunlọ́gọ̀ àwọn agbébọn ti ya wọnú ìlú, wọ́n ṣekú pa ènìyàn méje, ọ̀pọ̀ ló tún fi ara pa. Abúlé tó pè ní Kìyàrá, ìjọba ìbílẹ̀ Sábọ̀nbìrì ní ìpínlẹ̀ Sokoto òun lélẹ̀ tó ti wáyé o, pẹ̀lú àlàyé tí wọ́n ṣe wípé àwọn agbébọn èyí tó ń ka wọ́n lé ní 100 ó ní wọ́n ya wọnú ìlú tó sì ṣekú pa ènìyàn méje ní fanáfanṣu, nígbà tó sì ní ọ̀pọ̀lọpọ̀ ló tún fi ara pa lẹ́yìn tó wu ìwà láabi ìtàn náà tó ṣe bẹ́ẹ̀ kó ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀sìn àti ohun jíjẹ ẹlẹ́rìndòdò lóríṣiríṣi wọn kó wọ inú igbó lọ láti lọ́ọ́ máa fi ṣe ara nídìí ní inú igbó tó wà ní ìpínlẹ̀ Sokoto. Ìpínlẹ̀ Sokoto ló ti wà nínú inú fu àyàfo láti ọjọ́ tó ti pẹ́, pẹ̀lú bá a ṣe ti máa mú ìròyìn rẹ̀ wá, ní pàtàkì jùlọ àtọ̀dọ̀ ẹni tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí Bello Turji àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tó ń ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún. Kélédùmarè kó bá a pínwọ́ gbogbo ìkọlù lọ́tùn lósì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ní báyìí, ọlọ́wọ́ ọ̀dán wa yóò bá wa gbé fọ́nrán bí àwọn agbébọn ṣe ń dúnàdúrà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ìyá àgbà tán jí gbé ní Òró Àgọ́ tí í ṣe ìpínlẹ̀ Kwara lásìkò tó ń lọ síbi káràkátà rẹ̀. Nínú fọ́nrán tí a ṣe àfihàn yìí, ó ní ṣe àlàyé bí àwọn ọmọ ìyá àgbà tí wọ́n jí gbé ní òpópónà ní ìlú tó pè ní Òró Àgọ́, ẹni tí wọ́n ṣe ní àlàyé pé ojú olùgbé Òmù-Àrán ní ìpínlẹ̀ Kwara, lásìkò tó sì ń lọ fún káràkátà rẹ̀ ní Òró Àgọ́, ó ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà jí gbé ní ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí. Níṣẹ́ ni àwọn oníṣẹ́ láabi agbébọn ni wọ́n máa ń béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà, ₦50 million, ṣáájú kí wọ́n tó lè tú ìyá ọ̀hún sílẹ̀. Nílẹ̀ táwọn ọmọ ìyá náà tó sì ka fọ́nrán bí wọ́n ṣe ń dúnàdúrà pẹ̀lú wọn tán ká kalẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa gbé wọlé. Ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́kùtù ká fi gbọ́ gbogbo àlàyé látọ̀dọ̀ àwọn oníṣẹ́ láabi agbébọn náà.
Èló ni o ti sọ fún ọ̀gá? Èló ni o ti sọ fún ọ̀gá? Báwo ni o ṣe báyìí?
A ti rí 2.5 báyìí, 2 million 5.
2 million 5 ká kéde ọ̀rọ̀ 2 million 5.
Èló ni ká?
Lónìí lónìí ká ẹ̀yàn ọ̀pá mọ́ mi rè, ọ̀pá mọ́ mi rè.
Èló ni ká wá gangan lé? Èló ni ká wá? Hello?
Yóò pa mọ́ mi rè lónìí.
Èló ni ká wá? Èló?
Lọ́dí ẹ̀ka lẹ́yìn náà.
Èló, èló?
Nana wíyá mi bẹ̀rẹ̀ gàdá.
Èló, èló?
20 million ni ó sọ lónìí, kò sí ọ̀rọ̀ kankan. 20 million, 20 million. Tó bá ó fẹ́ mọ́ mi rẹ̀, tó bá kò ní fẹ́ pàdánù bí.
Èló?
Ó ti ṣe kò gbọ́ mi?
Mo gbọ́ yín. Ẹ jọ̀ọ́, èló ni ká wá? Owó yẹn ti pọ̀jù, àlè rówó yẹn.
20 million, 20, 20.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, a lè rí 20. Ẹ dákun, kò síbi tá a ti fẹ́ rí 20. Ẹ dákun, jọ̀ọ́, torí tọ́lọ́run.
Sọ́ọ̀rì, ọ̀rọ̀ dákun kò sí níbi. Ṣé ẹni ọ̀jẹ̀ dákun ni àbí kí ni ọ̀fẹ́ fẹ́? Ṣé ó fẹ́ yàrá rẹ̀ ni?
Mo mọ̀ pé Rárá, mo mọ̀ pé ẹ jẹ́ dákun bọ́, jọ̀ọ́, dákun, jọ̀ọ́, èló ni ká wá sí ìyẹn?
20 million, 20 million, kò sí nǹkan kalẹ̀ bí 20 million. Ṣé ó gbọ́ mi?
Ah, dákun, jọ̀ọ́, torí tọ́lọ́run.
Ṣé kí ni ọ̀fẹ́ ṣe báyìí? Ṣé kẹ̀ kò ṣé ẹ̀yẹ gidi ni? Ṣé báwo ni agídí ni ìwọ?
Ẹ jẹ́ ká wá, ẹ jẹ́.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé ó lágbára báyìí, k'Ẹlẹ́dùmarè kó ṣàánú fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni o.
Lórí ọ̀rọ̀ òṣèlú ti ìpínlẹ̀ Rivers, àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin méjì tán ní àwọn jìrẹ̀ bẹ́ẹ̀ sáwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin tó kù láti jáwọ́ kúrò nínú ìgbésẹ̀ ìyọni nípò gómìnà Fubara. Níṣẹ́ náà ti yí ọ̀rọ̀ padà o, tó sì ní kò rí bẹ́ẹ̀ mọ́, káwọn akẹgbẹ́ àwọn kájọmọ́ tẹ̀síwájú nínú ìgbésẹ̀ àti yọ Siminalayi Fubara lórí àléfà. Ẹ rántí wípé bí ọjọ́ mélòó kan la mú ìròyìn náà wá wípé àwọn ọmọlé ìgbìmọ̀ asòfin méjì kan, níbi tá a ti rí Sifelos Nwankwo àti ẹnìkejì rẹ̀ Peter Abe, tí wọ́n ń ṣe ní àlàyé wípé àwọn jìrẹ̀ bẹ́ẹ̀ sáwọn akẹgbẹ́ àwọn nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Rivers láti yọwọ́ kílàńkó ìgbésẹ̀ tí wọ́n ń gbé lórí bọ́n ṣe fẹ́ yọ Siminalayi Fubara tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Rivers kúrò lórí àléfà. Àmọ́ báyìí, wọ́n lọ́rọ̀ tún rí bẹ́ẹ̀ mọ́ látàrí gbogbo àtakò àti ìkọlù táwọn rí gbà láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ òṣìṣẹ́ pẹ̀lú ẹni tó jẹ́ gómìnà Siminalayi Fubara lórí ọ̀rọ̀ ìròyìn àti ohun ayélujára. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n tún fún wa ní fọ́nrán tiẹ̀, yóò máa ṣe àlàyé fún wa ní rẹpẹtẹ.
That on the 12th day of January 2026, myself and my colleague, Honorable Peter Abe, addressed the press, wherein we made a plea to our colleagues to seek for a political solution to this impasse that is going on between the Assembly and the governor of Rivers State. During the pendency of this appeal, we found out that the governor and the deputy governor, they have all employed their media boys and aides to continuously attack the Rivers State House of Assembly instead of seeking for the political solution which we offered. It is on this basis that I, Honorable Silvanus Nwankwo, and my fellow colleague here, Honorable Peter Abe, is saying that the impeachment proceedings should continue. We have rescinded our plea. Thank you so much.
Gentlemen of the press, you will recall, as the minority leader said,
Ẹ káàbọ̀ padà, a ti débi tá a wí o. Ọ̀rọ̀ ti bùṣe, gbangba ti dẹkùn, bẹ́ẹ̀ ni kedere ti bẹ́ wò ó. Malami tó ti kó sínú wàhálà ńlá míì yàtọ̀ sí èyí tó ń bá fínra tẹ́lẹ̀ yìí, pẹ̀lú bí àjọ EFCC tún ṣe ṣe àwárí ìbọn ńláńlá nílé rẹ̀ lẹ́yìn tí wọ́n ṣe àbẹ̀wò sílé náà ní ìpínlẹ̀ Kebbi. Ẹ rántí wípé ẹni tó jẹ́ òṣìṣẹ́ pẹ̀lú ààrẹ àná Muhammadu Buhari, tá a tún lè pè ní ọ̀rẹ́ minú ààrẹ àná Muhammadu Buhari, Abubakar Malami, ẹni tó jẹ́ Attorney General tẹ́lẹ̀ lásìkò ìjọba àná, ó ní wọ́n fi páńpẹ́ òfin gbé lórí ẹ̀sùn ìlówó ìlú ní pọ́npọ́ àti ṣíṣe owó ìlú kùmọ̀kùmọ̀, èyí tí àjọ EFCC ti gbé lọ sí ilé ẹjọ́ níbẹ̀ tí wọ́n sì ju Malami àtàwọn mọ̀lẹ́bí rẹ̀, níbi tá a ti rí ìyàwó àti ọmọ rẹ̀, sí ọgbà ẹ̀wọ̀n Kùjé kó tó di wípé wọ́n gba béèlì wọn kalẹ̀. Béèlì ọ̀hún òun ló ṣe déédéé owó tí wọ́n pè ní ₦500 million, mílíọ̀nù lọ́nà 500 náírà lórí orí kọ̀ọ̀kan, kó tó di pé ìgbẹ́jọ́ wọn yóò máa tẹ̀síwájú ní oṣù kejì, ọjọ́ 17 inú oṣù kejì yìí. Àmọ́ ọ̀rọ̀ tó ti bẹ́yìn yọ báyìí o, pẹ̀lú bí Màlàmí tó ṣe é ṣe bó tún ṣe é ṣe kí Màlàmí tún kó sínú wàhálà míì tó ju ti owó ìlú tó lù ní pọ́npọ́n lọ báyìí, gẹ́gẹ́ bọ́n ṣe ṣe ní àlẹ́ wípé ilé Màlàmí tí wọ́n ti gbẹ́sẹ̀ lé lásìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ rẹ̀ tó ń bẹ ní ìpínlẹ̀ Kebbi, wọn làjọ EFCC lọ ṣe àbẹ̀wò sílé náà nílẹ̀ tí wọ́n sì rí ogunlọ́gọ̀ ìbọn ńláńlá ní inú ilé ọ̀hún, èyí tí wọ́n ní ó ṣeé ṣe kí Màlàmí máa ṣàgbọ́dẹ̀gbà fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, bóyá òní ń kóbọn fún wa, bóyá wọn ń kó pamọ́ sọ́dọ̀ rẹ̀. Ìwádìí sì máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ rẹ̀. Àjọ EFCC ti wá ké sí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ Màlàmí, ibi tó ti ríbọn, kí ló ń fi ìbọn ṣe, àti àwọn tí wọ́n kó ìbọn tì í lọ́dọ̀. Gbogbo ẹ̀ látùmọ̀ mú ìròyìn rẹ̀ wá láìpẹ́ láì jìnnà tó bá tó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n wá bá ṣe àfihàn ìròyìn náà lélédè Gẹ̀ẹ́sì níbi tí wọ́n ti ń ṣe àlàyé bọ́rọ̀ ṣe jẹ́ láti ọ̀dọ̀ Malami tí ń ṣe Attorney General tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nífẹ̀ẹ́ inú mi dédé síbi fún ti àsìkò yìí. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ iṣẹ́ yìí tẹ́ bá wa jẹ́, ẹ kú àìbínú títí di ìgbà tá àtúnjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Ire àtayọ̀ láàfin máa pàdé, ó dàbọ̀.
But now he is going back to that same prison again, and this time for something even more shocking than corruption. Before his release, the court had ordered EFCC to take over some of the houses that Malami acquired through his alleged money laundering schemes. Following these orders, EFCC officials went to search his house in Kebbi State to formally take possession of the property and document everything inside. To their complete surprise, they discovered a cache of arms and ammunition hidden in his house in Kebbi. A former attorney general, the chief law officer of the Federation, the man who was supposed to prosecute criminals, has suddenly turned into an arms dealer.
This is how far Nigeria's politicians have fallen. What in God's name would someone like Abubakar Malami be doing with illegal arms and ammunition in his house? This is the question every Nigerian is asking right now. Malami was not a soldier or a security officer. He was a lawyer, a senior advocate of Nigeria, and the Attorney General of the Federation. Why would such a person need a cache of weapons hidden in his house? The only reasonable explanations are all disturbing. Either he was involved in arming criminals and terrorists, or he was preparing for some kind of violent activity himself, or he was storing weapons for other people who are involved in criminal activities. No matter which explanation is true, it shows that Malami is far more dangerous than anyone initially thought. The EFCC
ALF Yorùbá TV.